Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ̀yin ọkùnrin, ẹ má bínú o. Ṣe mọ̀ pé tó bá jẹ́ tóbìnrin màá sọ, tó bá jẹ́ tọkùnrin náà màá sọ. Nígbà tá a ṣe last ètò tí gbogbo yín pè wọlé, òbò àlè ló dùn jù, òbò àlè ló dùn jù. Yeah, fine, good. Gbogbo yín ẹ sọ mind yín ni. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló kọ́gbọ́n níjọ́ yẹn. Ẹ má dẹ̀ gbàgbé pé ká tó ṣe show yẹn, mo ṣe update. Through update, after update la wá ṣe show. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe update ní àná náà wípé pé òbò wo, ẹ jẹ́ kí n tiẹ̀ wo update yẹn, kí n wo update yẹn again. Ẹ má bínú, ẹ jẹ́ kí n wo update yẹn again. Mo ní ẹ̀yin ìyàwó ilé, ta ló mọ òbó dójú, ọkọ ilé tàbí àlè níta? A máa ṣe ètò yẹn gẹ́gẹ́ bá a ṣe ṣe tiyín. A máa ṣe ètò yẹn. Ẹ má jẹ́ ká máa fi egbò ṣegbò lé, ká máa fi dá oúnjẹ kọjá. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin ọkùnrin, pé ẹ̀jẹ̀ tó ń ràn nínú veins yín, òun náà ló ń ràn nínú veins ọkùnrin obìnrin. Ìgbà tí mo gbé update síta nípa tiyín, tá dẹ̀ ṣe ètò tiyín, tẹ ní òbò ìyàwó lé, òbò, I mean, òbò àlè, òbò àlè, ìyàwó lé náà ń gbọ́. Ìgbà tí mo ṣe eléyìí náà, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé Africa, àwọn African men, especially Nigerian men, they are controlling freak. Ẹ wà controlling, ẹ máa ń fi pé ẹ wà loving. Ọ̀pọ̀lọpọ̀ yín wà controlling. And ṣe rí àwọn trait nǹkan tẹ́ ẹ ṣe lénìí, tí ẹ ṣe nígbà tí mo post update yẹn, ó jẹ́ kí n mọ̀ wípé mo kàn fi concretize irú èèyàn tẹ́ jẹ́, tí ẹ̀yin ọkùnrin Áfíríkà jẹ́ ni, pàápàá ẹ̀yin Nigerian men. N tí ẹ ò lè gbà, ẹ máa ń ṣe fún àwọn obìnrin. A dẹ̀ máa ṣe show yẹn kẹ́ ẹ gbọ́ káwọn obìnrin náà sọ ẹni tó ń tí káwọn ìyàwó lè sọ ẹni tó ń tọ́jú wọn jù, because ẹ̀yin sọ tiyín pé òbò àlè, ẹ jẹ́ káwọn náà sọ tiwọn. Ṣùgbọ́n bẹ́yìn ṣe sọ tiyín yẹn, ẹ mọ̀ pé ó ń jẹ́ abẹ́rẹ́ wọn máa gún ọ̀pọ̀lọpọ̀ obìnrin lára. Ó yẹ káwọn náà sọ tiwọn, káwọn náà sọ, ẹ̀yin náà dẹ̀ sọ reason tó ṣe jẹ́ bẹ́ẹ̀ tẹ́ ṣe prefer òbò àlè. Ẹ jẹ́ káwọn náà sọ reason tó fi jẹ́ pé èyí tó yọ bá yẹ pé òbò ìta ìta ló ń tọ́jú wọn jù. Ẹ jẹ́ káwọn náà sọ reason tí wọ́n fi sọ. But mo kàn rí wípé African men generally, pàápàá ẹ̀yin Nigerian men, you are controlling freak, because ọ̀pọ̀lọpọ̀ yín, trait controlling freak ló wà lára yín. Ẹ máa create rule, rule tẹ create yẹn kò ní apply sí ẹ̀yin tẹ create ẹ̀. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ is a controlling man, is not a loving man. Tó jẹ́ pé tó bá ṣe òfin, òfin tó ṣe kò ní affect ara ẹ̀, òfin yẹn máa affect ìyàwó ẹ̀ nìkan. Ẹni tó bá ọkùnrin tó bá ń ṣerú ẹ̀ kò wà loving, controlling man ni. Ọkùnrin tó bá ń jẹ́ controlling man, òun ló máa bá ex ẹ̀ sọ̀rọ̀ nínú ilé, bóyá nítorí pé ex ẹ̀ yẹn, ọmọ pa wọ́n pọ̀, wọ́n ti bímọ fúnra wọn, á wá máa bá sọ̀rọ̀ nínú ilé níbi tí ìyàwó ẹ̀ wà. Ṣùgbọ́n ìyàwó tiẹ̀, ìyàwó ẹ̀ ò gbúdọ̀ ṣerú ẹ̀, kó máa bá ọkọ tó ti fẹ́ sẹ́yìn sọ̀rọ̀, àbí kó máa bá ẹni tó ti ṣe kíní sọ̀rọ̀, á di wàhálà. Controlling man ló máa ń ṣe bẹ́ẹ̀, kò ṣe loving man. Ẹ̀yin lẹ máa ń check ìyàwó yín excessively. Ẹni ọkùnrin tó bá ń check ìyàwó ẹ̀ excessively, ìyàwó lè máa rò bóyá ó nífẹ̀ẹ́ òun ni. À, ọkọ mi ò fi mí ṣeré, ó máa check mi ní kíní kan. Mi ò ní kẹ́ máa check obìnrin bẹ́ẹ̀. Tó bá ti di pé ó lọ ṣó lọ tọ̀, níbo ló wà, níbo ló lọ, kíní kan, tó máa check every minute, controlling man ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin á dẹ̀ máa ṣe fóbìnrin. Tóbìnrin bá wá check ẹ̀yin bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ ló ń ṣọ́ yín. Controlling man ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ló jẹ́ wípé ẹ máa bá, kò sí ọ̀rẹ́ tẹ́ ẹ lè bá rìn. Ìyàwó yín ò tó láti sọ fún yín pé kẹ́ má bọ́ ọ̀rẹ́ kan rìn, ṣùgbọ́n ẹ lè stop ìyàwó yín láti má bá ọ̀rẹ́ kan rìn. Controlling man ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ máa ẹ̀yin ẹ ọkùnrin tó bá ti ń stop ìyàwó ẹ̀ from social media, ọkùnrin tó bá ti ń ṣe òfin sí ìyàwó ẹ̀, ọkùnrin tó bá jẹ́ wípé á ní kí ìyàwó má lọ sórí Facebook, àbí tó bá mọ̀ pé ìyàwó ní account, á lọ gbẹ̀yìn, á lọ check account àwọn ọ̀rẹ́ ìyàwó, àwọn nǹkan tó ń ṣe lórí Facebook, controlling man ló máa ń ṣe bẹ́ẹ̀. Controlling man ló máa ń ṣe bẹ́ẹ̀. Ọyìn ní ọkùnrin tó jẹ́ wípé obìnrin ò lè gbé ìgbé tó fẹ́ gbé, obìnrin ò lè ṣe nǹkan tó fẹ́ ṣe, obìnrin ò lè kò lè wọ nǹkan tó fẹ́ wọ̀ nítorí ìbẹ̀rù pé kí lọkọ mi máa sọ, controlling man ló ń ṣe bẹ́ẹ̀. Tí obìnrin ò lè lọ ibi tó bá wù láti lọ nítorí nǹkan tí ọkùnrin máa sọ, Controlling man ló máa ń ṣe bẹ́ẹ̀, I'm telling you. But ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́, ẹ̀yin controlling man yẹn, ẹ̀yin á lè ṣe nǹkan tó tí ó wù yín. Ẹni ọkùnrin tó bá jẹ́ pé gbogbo nǹkan tí obìnrin yẹn máa ṣe máa wá látọwọ́ ẹ̀, ó máa ní agbára, ó máa ní say lórí gbogbo nǹkan tí obìnrin máa ṣe. Kò lè jẹ́ kí obìnrin yẹn take a decision on her own without consulting him. Controlling man ni, kò ń ṣe loving man. But àwọn obìnrin wà gullible. Tọkùnrin bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, a máa fi pò love wa, a máa ní àwọn ọkọ mi àmọ́ láti sọ fún nítorí pé kinní kan ọkọ mi ni ó láti pàṣẹ. Controlling man ni, ó ti manipulate mind obìnrin ẹni. So ó wá dùn mí pé gbogbo yín japoro for the first time lórí page lẹ́nìí pé mo ṣe máa béèrè question yẹn. Ó ń ṣẹlẹ̀, ṣẹ́yìn ò mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ni? Update tí mo ṣe yẹn wípé ẹ̀yin ìyàwó ilé, ta ló mọ òbódó jù, ọkọ ilé tàbí àlè níta? Bó ṣe ń ṣe ẹlẹ́sẹ̀yìn tẹ́ fi ń sọ pé òbò àlè dùn, bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣẹlẹ̀ sáwọn obìnrin yìí míì. Ṣé mo pé àwọn kan ń sọ níjọ́ yẹn, mo kọ́kọ́ bí ara sí ni wípé ìyàwó ilé tí a treat bálabàla, òun ni ẹyin lójú àlè míì níta. Lóòótọ́ ni. Mo kọ̀ mo á ṣe update yẹn, ẹ á dẹ̀ máa ṣe ètò yẹn bí ẹ̀yin ṣe sọ pé òbò àlè dùn, káwọn ìyàlé náà kan, káwọn ìyàwó náà kan wá sọ, ìyàwó lé, ta ló òbò wo ló ẹ̀, ta ló mọ òbò dójú nínú ọkọ àti àlè? Ó lè jẹ́ àìmọ̀bódó ẹ̀yin ọkọ gan ni ò jẹ́ kíyàwó máa fòbólẹ̀ fún yín mọ́. Ó lè jẹ́ oní dídá ìṣẹ́jú kan. Ó lè jẹ́ wípé ẹ kì í gbó wọn bó ṣe yẹ kẹ́ ẹ gbó wọn. Òun ló ṣe dàbẹ́ ni wípé tẹ́ bá wá lọ bá wọn, wọn á wò pé kí ló fẹ́ ṣe náà, ó kúkú máa da tọwọ́ ẹ̀ lẹ́ni láàrin ìṣẹ́jú 5. Irú nǹkan báyẹn gan lè put wọn off, kó má fẹ́ gbóbò lẹ̀ fún yín mọ́. Àmọ́ tó ṣe wọ́n gẹ́gẹ́ bí a ṣe mọ reason tí òbò àlè ṣe dùn nígbà tí a ṣe update ọ̀hún tìgbà tẹ̀yìn ọkùnrin sọ̀rọ̀ síta, bẹ́ẹ̀ náà ni a lè mọ reason tí àlè ṣe máa, a lè mọ ẹni tó mọ̀bó dójú nínú àlè àbí ọkọ ọ̀hún tí ta bá béèrè lọ́wọ́ àwọn èèyàn. Bí àwọn obìnrin ṣe kọ́ ọgbọ́n, wọ́n ṣe máa dúró déédéé, wọ́n ṣe máa tolé wọn, bẹ́ẹ̀ náà ni kẹ́ jẹ́ kí ẹ̀yin kẹ́yìn náà kọ́gbọ́n tẹ́ fi lè dó ìyàwó yín tí àlè òfin ní mọ ìyàwó yín dójú ẹ̀yin lọ. Kí ló wá ń dùn yín tẹ́ fi lọ sọ pé rubbish? Why is it that it's only African men náà lè ṣe àwọn nǹkan tí obìnrin ò lè ṣe? Agree, Ọlọ́run gbádé fóbìnrin torí pé ẹni ọ̀wọ̀ ni wá, but kò yẹ kẹ́ tún máa rọ̀ bẹ́ẹ̀, because èyí tẹ́ ló ń ṣe lénìí, tẹ́ ń kick against the update yẹn, tẹ́ ń ṣe bẹ́ẹ̀ nípa ara ń ta yín, bó ṣe ń ṣe ṣu ọ̀bẹ lóye. Wọ́n ní ká tó dọ́mọ iye lóró yẹ ká fọ̀rọ̀ rora ẹni. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé òbò àlédùn, òbò àlédùn, ó dùn àwọn obìnrin náà. Ó lè fi máa mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ African men, pàápàá Nigerian men, controlling freak ni wọ́n. Wọn wà loving, wọ́n wà controlling ni bẹ́ẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wá wà gullible. Wọ́n máa ń feel gbogbo ẹni tó bá ti ní attribute nǹkan tí mo kà á lẹ̀ yìí, tó jẹ́ wípé a ṣe òfin, òfin yẹn kò ní òun, kò ní mú òun, ìyàwó nìkan ló máa mú, controlling freak ni. Ẹni tó lè bá ìyàwó tó ti fẹ́ rí sọ̀rọ̀ lójú ìyàwó ilé ẹ̀, tí ìyàwó ilé ẹ̀ ò dẹ̀ lè bá ẹni tó ti fẹ́ rí sọ̀rọ̀ lójú ẹ̀, controlling freak ni. Ẹni tí ìyàwó ẹ̀ ò lè take decision without ẹ̀, controlling freak ni. Ẹni tí ìyàwó ẹ̀ tí ẹ pé ìyàwó ẹ̀ láti change ibi tó yẹ kó lọ, aṣọ tó yẹ kó wọ̀, nǹkan tó yẹ kó ṣe, nítorí wípé kó má bàa bí ọkọ ẹ̀ nínú, controlling freak ni. Kò ń ṣe loving husband, kò ń ṣe loving husband. Ẹni tó jẹ́ wípé kò rí nǹkan tó da nínú nǹkan tí ìyàwó ẹ̀ bá ṣe, controlling freak ni, kò ń ṣe loving husband. Ẹni tó jẹ́ wípé every time ló máa ń ní power over ìyàwó ẹ̀, nǹkan tí decision ìyàwó ẹ̀, controlling freak ni. Lára ẹ̀ náà lẹ ṣe lẹ́nìí, ara ń ja yín jẹ. Ẹ sọ pé, "Ah, etí wo ló ń gbọ́?" Tá bá tiẹ̀ mọ̀, ẹ jẹ́ ká mọ̀ sínú wa. Ẹ má wù ú níwà fún àwa obìnrin wípé Ọlọ́run gbádé fún yín, ẹ̀yin lè ṣe nǹkan táwọn ò lè ṣe. Ẹ jẹ́ ká mọ̀ sínú wa, ìyẹn mọ̀ sínú yín. Bọ́ ìwà tẹ́ ẹ wù lẹ́ni lórí update yìí, tá a dẹ̀ máa ṣe show yìí, ó jẹ́ ká mọ̀ wípé ẹ ti fi pé ẹ̀yin nìkan lọ, ẹ̀yin ọkùnrin nìkan lọ́lọ́run gbádé fún. Kó dé yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
A mọ̀ wípé ẹ máa ṣe. Pàápàá èmi a máa sọ fáwọn obìnrin wípé ọkùnrin tó bá ń ṣèranù tí ò lè keep ẹ̀ dáadáa débi tó mọ̀, ó sì lè ní ìrònú pìwàdà. Àwọn yẹn dẹ̀ sì dáa torí wàá mọ bó ṣe máa sán ṣòkòtò ẹ̀. Bọ́ ọkùnrin tó ń ṣe, tó ń keep ẹ̀ tó mọ̀, irú wọn ló dangerous, torí níjọ́ tó bá mọ̀, ìrònú ẹ̀ lè pààyàn. But ẹ jẹ́ ká mọ̀ sínú wa. A máa ṣe show yìí o, a máa ṣe show yìí. Bẹ́yìn ṣe sọ pé òbò àlédùn kẹ́kẹ́ wá gbọ́, ẹ̀yin ìyàwó ilé, ta ló mọ òbó dójú, ọkọ ilé tàbí àlè níta? A máa ṣe kẹ́ gbọ́ view wa, kẹ́ gbọ́ views àwọn obìnrin, kẹ́yìn náà lè, kẹ́yìn ọkùnrin náà lè mọ̀ bẹ́ ṣe máa túra yín mú. Ìyẹn ni mo mú wá fún yín lénìí o. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Gbogbo àwọn tó bá fẹ́ rà, +2349047797352, +2349047797352. Ẹ má gbàgbé o, gbogbo ẹni tẹ́ fẹ́ ra bèbè àti lubricant tó máa ń múyàn pẹ́ lórí obìnrin àti top up, ẹ pè Yọ̀mí sórí +2349091200467, +2349091200467. A máa pàdé lórí ètò yìí. Ẹ gbéradì, kẹ get ready. Ẹ̀yin ọkùnrin, bẹ́ẹ̀ ṣe yìí tó obìnrin náà, kẹ jẹ́ káwa náà ká ẹ yìí tiwa náà, ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ jẹ́ káwa náà fi yín, káwa náà kẹ́kọ̀ọ́ lára yín. Ire o, ó dàbọ̀.